Sì ń gbowó oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó food ọmọ mi lọ́wọ́ mi, ọmọ 1 year. Owó photoshoot tó gbọ́ ẹ̀ mo sì tẹ̀. Ìyára yá yẹn lè gbé ọmọ mi lọ́wọ́ mi o. Ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Tẹ bá fẹ́ dóya ọmọ o, ẹni kó gbọ́ ọmọ fọlọ́mọ. Ẹ ẹ sáàlì. Àwọn ọlọ́mọ lóò láì lórí ibùkún làwọn láyé. Àwọn ọlọ́ jẹ́ kí àwọn kí ọ̀sẹ̀ ẹ̀kọ́ má lè gbélé mọ́.
Ah.
Ẹ àwọn ìyàwó níyàwó lẹ́yìn tó lọ́rùn láì olórí burúkú ní yàrá ìyànjọ́ ẹ̀ lẹ́yìn wálẹ̀. Ẹ máa tó jẹrẹ̀. Ìyá yín lórí pàyàpàyà ẹ máa tó jẹrẹ̀. Ẹ̀yin fans mi, mo ti délé o, wọ́n ní mo ṣe mistake, orúkọ ẹ gbé síra wọn ni. Wọ́n ní Koko Zaria lórúkọ láké tó gbé ọmọ tó bímọ fún mi, tó gbé sílé, tó ń fọwọ́ gbé gbọ́ sọmọ mi lórí, ẹni kọjọ́ ọmọ mi padà. Mi ò mọ̀ pa tó wá pé ẹ̀yìn invite mi sí Oṣòdìdé mi ní má sì rí yẹn náà, mo ti wó Oṣòdìdé mi tẹ̀ fẹ́ mọ́ anybody tó bá jẹ́ ìjọ tó yọ̀ ní ṣe. Ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú. Wọ́n ní Koko Zaria lórúkọ láké yẹn. Ẹ̀ ń gbọ́, wọ́n ní Koko Zaria ni. Ẹ̀ máa gbà sí gbé sí àwọn ni Olúọmọ nìkan lè mímọ̀. Olúọmọ nìkan ni superstar. Àwọn yẹn mi ò mọ̀ wọ́n, ọ̀gá ló fún wọn lórúkọ, mi ò mọ̀ wọ́n. Bàbá Ṣẹ́gun, ẹ má bínú ọ̀gá mi o. Bàbá Ṣẹ́gun, mi mọ̀ pé kò sẹ́yìn o. Ọlọ́run má jẹ́ ká bọ́ lórí burúkú tó ní o.
Koko Zaria ti dolórí burúkú.
Aláyé bàjẹ́ tó yẹ lè ṣe ní kókó, ó kọ̀ wò bọ̀ lásán ni. Àná ọmọ mi sẹ́, ọmọ mi wọ́n yí ẹ̀ Koko Zaria ń gbọ́ lé lórí, ó tún dòye ẹ̀. Ẹ sọ fún pé kó ní kí ọmọ kó gbọ́mọ lọ fọ́mọ ọmọ o. Ẹ jọ̀ọ́ o, ó yẹ kó yé yín o. Ẹ má máa gbọ́wọ́ lórí ọmọ mi o, ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, èmi ni mo nọmọ. Give me my son, that's all. Koko Zaria. Ó ti lọ bẹ́ẹ̀ yẹn. Ṣé tó yà fẹ́ sọ̀rọ̀ à ó ní tí wèrè bẹ́ẹ̀ yẹn ẹ wá. Ọ̀tọ̀ láyè, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ mi ṣògùn owó o. Ifákóredé ló ń gbé dání ìwà òǹdó ìyá ọmọ. Òtún ṣé wọ́n ló bímọ, ìwọ ni bàbá ọmọ ni ẹ̀tún ṣe nání. Ẹ ra bisikíìtì fọmọ náà kẹ́ ẹ tó dóye ẹ. Ẹni tẹ́ bá nídìí àyè, ẹ bá fẹ́ ẹni kó gbọ́mọ lọ fún bàbá ẹ̀ kọ́ ẹ lè free, kẹ́ ẹ lè máa dúró yín. Gbogbo ẹ ń dún àwọn ìyàwó yàwó lọ́run láì. Ẹ ẹ sáà náà máa tó mú yín lẹ̀. Yàrá yàrá yín tó bá mú yín wá. Tàfà èmi ò fọ́ fún ìyá ẹ̀ ṣé mo kí ẹ rí àbí ní ó sọ̀dí ẹ̀gan mo fẹ́ nà ìyá ẹ̀ ọ̀la pé yáàdì ó fún mi yáàdì tó pọ̀ ní tí bá mú ìyá àwọn ọlọ́gàá ló jẹ́ ọlá MC ló jẹ́ o. Ẹni bàbá fẹ́ níbọ̀dì ọlọ́run nìkan lèmi fọ́ fún tí bá ti mú ìyá èmi mọ̀ ń padà ẹgbẹ́ ọmọ mi padà ẹgbẹ́ ọmọ lọ́mọ o. Ẹ má fọmọ mi ṣògo owó o, ẹ má gbọ́wọ́lé lórí o. Ṣáàgbọ́ ẹjọ́ torí Ọlọ́run, ajé ló wà lọ́dọ̀ yín yẹn. Tẹ bá sọ ibùkún ibùkún máa ṣe yín, ẹ máa lọ́ọ̀sì àwọn máa ní kó mú yín lọ́wọ́. Àbẹ́yàwó ẹ nílé rìn. Àwọn ọmọ ẹ̀ náà máa ń sọ fún wa. Àwọn ọmọ ẹ̀ náà máa ń sọ fún wa, àwọn ọmọ fòbò ṣẹ̀sìn, fòbò táwọn ẹni. Ẹ̀yin náà wọ́n ń sìn. Wọ́n ń dún ẹ̀wọ̀n lè ra aṣọ Òṣòdì àǹkárá orí àǹkárá, they cannot buy for you. Ó fòbò ṣẹ̀sìn lọ́dọ̀ Koko Zaria. Ẹ̀ dómi dó ẹ̀ is not a barrier. Ó ẹ̀ sàn bọ̀ kéètò lọ́ fi fòbò ṣẹ̀sìn. Wọ́n á tiẹ̀ fún ẹ lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ àǹkárá fún olóṣòkì ń wá àǹkárá. Ẹ̀ ẹ̀ sàn ẹjọ́ torí Ọlọ́run o. Èmi ò dó bá mi fẹ́ mọ́ bọ̀, ẹ bá mi gbọ́mọ mi nà mí ga pìkí o, ẹ gbọ́mọ fọlọ́mọ. Níjọ́ tí àṣẹ ọtún tọmọ ẹ bá tún post ṣé ẹ bá post ọmọ mi olórí búkú Koko Zaria máa ń comment, ṣé ìyá ẹ ló lọmọ ni? Òkú fẹ́ pa ẹ́ sá kókó. Tó bá mú ìyá ẹ lọ́wọ́, tó bá mú ìyá ẹ sọ́wọ́, gbogbo ojú ẹ, gbogbo ẹnu ẹ mà ní kókó. Màá nà ìyá ẹ fọ́ lójú ọ̀gbẹ́ni mi ò mọ̀ pa o. Tó bá ṣèkọ̀ wákọ́ ṣèkọ̀, tó bá yìnkọ̀ wákọ́ yìnkọ̀, ọmọ ní kan làwọn àbókù fẹ́ pa ẹ́. Ìwọ kókó dóyàwó níyàwó lẹ̀.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ ní gbogbo ibi tẹ́ bá ti ń wò mí. Èmi ọmọ yìí náà ni Lady K yìí náà ni Ìfẹ́ Olúwa Show. Happy New Year! This is my first program for 2024. Ọdún ayọ̀ eo, ọdún àlùbáríkà, ọdún ìṣelógo, ọdún Yorùbá Nation, no going back. Now, mo kí gbogbo ẹ̀yin olólùfẹ́ mi káàkiri àgbáńlá ayé, mo kí gbogbo ẹ̀yin alátìlẹyìn mi. Mo sì ń bọ̀ wá ṣe ìdúpẹ́ ọdún tí màá wá kí yín pé àwọ̀ new year. Mo kàn ní kí sáré mélèé wà ní. Ẹ̀yin tẹ́ bá wò mí fúngbà àkọ́kọ́, ẹ bá wa share, ẹ bá mi subscribe sí YouTube channel mi. Eléyìí ni wọ́n ń pè wípé gba worowóró, ìyá rẹ̀ ń gbádùn ní yàrá o. Gba worowóró, gba worowóró ọmọ, gba worowóró, ìyá rẹ̀ mi gbẹ̀pọ̀n ní yàrá o. Gba worowóró. Portable ni wọ́n ṣe kí ni ọ̀ńdó baby mama òun, ọ̀ńdó yọmọ òun, wọ́n ra bisikíìtì fọ́mọ. Alọ́dún iṣẹ́ máa ṣẹ̀ sí ni o.
Gbogbo yín pátápátá tẹ́ dúró fún ọ̀tá ìran ọmọ Yorùbá, tẹ́ ń fi owó bùgà, tẹ́ ń ṣòṣì bí ẹran aṣẹ́wó kiri, ẹ ní nísinmi. Ṣé mo pẹ́ ti bẹ̀rẹ̀ láti last month December, ẹ ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, ẹ̀ tí rí nǹkan kan náà. Ẹ̀yin ìyá mi, ẹ̀yin bàbá mi, jẹ́ ká sáré ṣe analysis tó gbá ski díẹ̀ díẹ̀ náà ni mi fẹ́ kí fídíò ìkógun ẹ̀kọ́ bá mi share ẹ jù sínú group. Àṣírí Oṣòdì Day ti tú bí Koko Zaria ṣe gbàyàwó wèrè olórin tí ń ṣe Portable. Ṣé mo wípé wọ́n máa sọ wípé ọ̀bọ ní ò para ẹ̀, ọ̀bọ ní ò para ẹ̀, ọ̀bọ ní ò para ẹ̀, fúnra yín lẹ̀ ẹ́ para yín. Ẹ má gbàgbé o wípé MC ní number one, Koko Zaria ní number two. Koko Zaria lọ lọ́wọ́ tún MC. Wọ́n sì ṣe party Oṣòdì Day ní last week ní 2023 ni wọ́n ṣe Oṣòdì Day tí wọ́n fi bundle bundle owó tí wọ́n fi pe Zazu tí í ṣe Portable ọmọlálọ́mí kó wá play. Àṣọ Ọlọ́run fẹ́ fi ẹ̀sìn wọn síta, ó fẹ́ fi wọ́n ṣẹ̀sìn, ó fẹ́ fi wọ́n ṣe ẹlẹ́yà. Ló ṣe jẹ́ pé fún ara wọn náà ni wọ́n gbé owó fún Zazu. Wọ́n fún lówó títí títí, wọ́n tún fún lówó epo, wọ́n fún lówó boys, wọ́n fún lówó ọtí, wọ́n fún lówó eruku làlà, wọ́n fún ní gbogbo ẹ̀ kó ṣàlè wá sí Oṣòdì Day. Àṣọ fẹ́ ṣẹ̀sìn, wọ́n fẹ́ ṣẹlẹ́yà ni. Nígbà táṣìírí máa tú, ìyàwó Zazu òun ni Koko Zaria gbèsègbè ní party o, lọ́jọ́ ń kísíkísí, lọ́jọ́ ń jẹ ètè. Tẹ́ bá rí fídíò yẹn, ó bad bad ẹ̀ ṣe mí fojú mi rí. Báṣìírí ṣe tú nìyẹn o, ní Portable bá ya wèrè sílùú, ó bá di woro sí woro o, ní Portable bá mórí kọ sẹ́nu o, bó ṣe ń gbàyàwó oníyàwó kiri online. Ẹ̀yin èèyàn, èyí tẹ́ bá wò mí for the first time, ẹ subscribe, kẹ́ tẹ notification bell. Àṣìgbé TMC náà bọ̀, wọ́n ti tú àṣírí títẹ̀ náà bó ṣe gbàyàwó oníyàwó káàkiri. Gbogbo àwọn celebrity tẹ́dédé rí news wípé MC ń dó, wàláì tàláì, wọ́n ní kò sí rọ́ńbẹ́ o, wọ́n ní ní o kò ṣojú mi torí mi síbi tó ti ń dóra wọn o, ṣùgbọ́n wọ́n ló confirm àwọn tí wọ́n náà lóṣòdì náà ni wọ́n ṣe kíni ni wọ́n jáde. Fídíò yẹn ti wà lọ́wọ́ wa báyìí, à ń gbé bọ̀, ni wọ́n confirm bó ṣe ń dó gbogbo àwọn ìyàwó oníyàwó. Ẹ tún wá wo Koko Zaria. Tẹ bá sì rí ìyàwó ilé Koko Zaria, gbogbo ẹ̀yin side chick, ayé yín ṣàrè mi àrọ̀ràn. Ọlọ́wọ́ níjẹ́ rí tí màá fi bá wọn ṣe side chick láyé mi. Ẹ̀yin side chick, ẹ̀sìn lẹ̀ ṣe. Tẹ bá rí ìyàwó ilé Koko Zaria, ó ọmọ nọmọ pa, ọmọ sexy látòkèdè ńlẹ̀ ní, no be for mouth. Ẹ wá wo àwọn side chick, àwọn ọmọ rádaràda, bó ṣe ń fira wọn ṣẹ̀sìn. Ẹ wo orú Portable sí Koko Zaria. Ẹ jọ torí tán lọ́wọ́ ẹgbọ́n tí Portable sọ. Ó níyàwó lé lọ́rọ̀ àǹkárá Oṣòdì Day fún, kò sì parọ́, kò parọ́ o. Ìyàwó ilé wọ àǹkárá Oṣòdì Day o. Ìyàwó Portable àgbékọ́rùn báyìí, ẹ armless alápátírì dúdú kan báyìí ló wọ̀, torí mo rí fídíò yẹn. Bẹ́ẹ̀ ló gbé ọyàn síta báyìí. Ẹ̀ ń ṣẹ̀sìn, ẹ̀ ṣẹlẹ́yà. Portable ó túbọ̀ bá wa tẹ̀ sí wọn lójú dáadáa náà. Ṣẹ́gbọ́n tó ṣẹlẹ̀, Portable tún wá lu àwọn ohun kan bẹ̀ yẹn. Ẹ tí rí nǹkan kan, 2024 máa lẹ́tìkẹ́. Ẹ̀yin tí ẹ bá tí múra 2024, ẹ tètè lọ múra o. Ẹ múra physical battle, ẹ múra spiritual battle, gbogbo ẹ ló máa lẹ́tìkẹ́ 2024 ní location 419. Portable ní tó bá yí kẹ̀kẹ́ òun bá yí kẹ̀kẹ́ o, ó túmọ̀ sí pé Portable náà ní kẹ̀kẹ́ ò nílé. Ibo ni Portable ti rí kẹ̀kẹ́ o? Ta ni bàbá sàlẹ̀ Portable? Ta ló fún ní go ahead? Ẹgbọ́n tó sọ, ó lẹ́mísí làwọn mọ̀. Mr MC Olúọmọ, how market? Ẹ tí rí nǹkan kan, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀, gbogbo yín ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ṣé ẹ Koko Zaria fẹ́ sọ wípé òun ò mọ̀ wípé ọmọbìnrin yìí, baby mama, ọmọ ọdún 1 ló gbé dání fún Portable? Ṣé Koko Zaria fẹ́ sọ wípé òun ò mọ̀ àwọn onídòkúdò ọkùnrin? Ọ̀nà tó fẹ́ fi yín ṣe ẹ̀sìn, èmi á máa sọ ní gbogbo ìgbà wípé ẹ máa ṣe nǹkan míì, ẹ rò bí ohun tó dalẹ̀ ṣe, ohun tó máa fi yín ṣe ẹ̀sìn tẹ́ máa fi kàbùkù ayérayé, òun lè rawọ́ gbé yẹn lẹ́gbẹ́ dání, òun lẹ gbé dání. Ṣebí gbogbo yín ń jó níwájú Portable, including Koko Zaria, ẹ ń jó, ẹ sì gbé baby mama ẹ̀ sẹ́gbẹ̀ẹ́, èèyàn tó tọ́ ọmọ ọdún 1 lọ́wọ́. Koko Zaria dẹ̀ ń do, ó ń ba sùn, ó kó fún gidi, ó wá ń ra bisikíìtì fọ́mọ, ó wá sọmọ dígbà worowóró, ìyá ẹ̀ ń gbẹ̀pọ̀ ní yàrá, wọn máa fi worowóró ṣeré. Ẹ wá ra bisikí fọ́mọ kọ́mọ máa jẹ jẹ̀díjẹ̀dí, kẹ́yìn mọ́ bó ṣe ìyá ẹ̀ aláìní tìjú obìnrin. Ẹ wò, ọdún tuntun la wà yìí, ẹ jẹ́ sáré yára wa ní brain. Gbogbo ẹ̀yin side chick, Ẹ̀yin ọkọ kan òkú cupboard. Ẹ̀yin "I no fit endure with my husband." Ẹ̀yin "I go fight my husband, I go do ìyá ń dágbé." Ẹ̀sìn láì ṣe 2024. Gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ káwọn ìyàwó ilé kọ́ gbádùn ọkọ wọn, ẹnu ẹlẹ́wà yẹn ẹ ṣẹ̀sìn. Gbogbo ẹ̀yin alá ẹ̀ oníṣọ̀kìlíṣọ̀kan, ẹ̀yin onípọ́nrán burúkú tẹ́ ń dalé onílé eru, tẹ́ ń léyàwó oníyàwó kiri, àti lórí social media, àti inú celebrity àti tí ò celebrity, ẹ̀yin gan ṣẹ̀sìn. Ṣẹ́rọ́dún táwọn ọdún ẹ̀sán ni gbogbo yín lẹ́ jẹ breakfast, ẹ jẹ breakfast. Ẹ wo ẹgbẹ́ ohun tí Portable sọ, ẹ gbọ́rọ̀ látẹnu Portable. Ẹ̀yin tẹ́ ṣẹ̀ṣẹ̀ dé, ẹ jẹ́ àtún play fún yín. Ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ ohun tí Portable sọ, ẹ gbọ́ bó ṣe sọ̀rọ̀ sí Koko Zaria. Ó fi Koko Zaria ṣẹ̀sín. Portable fi Koko Zaria, ó fi ṣẹ̀sín, ó fi ṣẹlẹ́yà. Ẹ gbọ́.
Ọmọ tí mo sì fún lówó oúnjẹ.
Ṣé ẹ gbọ́?
Ọmọ dáńtó ó sì ń gbowó.
Ṣé ẹ gbọ́?
Oúnjẹ ọmọ mi lọ́wọ́ mi, owó food ọmọ mi lọ́wọ́ mi, ọmọ wọn yìí ẹ̀.
Ṣé ẹ
Owó photoshoot tó gbẹ̀ mo sì tẹ̀. Ìyára yá yẹn lè gbé ọmọ mi lọ́wọ́ mi o. Ẹgbẹ́ ọmọ fọlọ́mọ o. Bàbá fẹ́ tó ya ọmọ o. Ẹni kó gbọ́ ọmọ fọlọ́mọ. Ẹ ẹ sáàlì. Àwọn ọlọ́mọ tó láì lórí ibùkún làwọn láyé. Àwọn ọlọ́jẹ́ kí àwọn kí ó sì ẹ̀kọ́ máa lè gbélé.
Kọ́ máa gbélé ọkọ ṣé Portable, àwọn onídòkúdò, àwọn olówó wèrè.
Ìyá ìjọ ẹ̀ lẹ́yìn wálẹ̀. Ẹ máa tó jẹrẹ̀. Ìyá yín lórí pàápàá ẹ máa tó jẹrẹ̀. Ẹ̀yin fans mi, mo ti délé o, wọ́n ní mo ṣe mistake, orúkọ ẹ̀ gbé síra wọn ni. Wọ́n ní Koko Zaria lórúkọ láké tó gbé ọmọ tó bímọ fún mi, tó gbé sílé, tó ń fọwọ́ gbé gbọ́ sọmọ mi lórí ẹni kọjọ́ ọmọ mi padà. Mi ò mọ̀ pa tó ẹ pé ẹ̀yìn invite mi sí Oṣòdìdé mi ní má sì rí yẹn náà. Mo ti wó sòdìdí mi tẹ̀ fẹ́ mọ́ anybody tó bá jẹ́ ìjọ tó yọ̀ lè ṣe. Ladies and gentlemen, ẹ̀yin fans mi, ẹ má bínú. Wọ́n ní Koko Zaria lórúkọ láké yẹn. Ẹ̀ ń gbọ́, wọ́n ní Koko Zaria ni. Ẹ̀ wọ́n á gbé síra wọn ni. Olúọmọ nìkan lè mímọ̀. Olúọmọ nìkan ni superstar. Àwọn yẹn mi ò mọ̀ wọ́n, ọ̀gá ló fún wọn lórúkọ, mi ò mọ̀ wọ́n. Bàbá Ṣẹ́gun, ẹ má bínú ọ̀gá mi o. Bàbá Ṣẹ́gun, mi mọ̀ pé kò ṣẹ̀yìn o. Ọlọ́run má jẹ́ ká bó lórí burúkú tò ní o. Koko Zaria, àwọn ìyàwó níyàwó ló di bẹ́ẹ̀ tó tán. Aláyé bàjẹ́ tó yẹ lè ṣe ní kókó, ó kọ̀ wò gbọ̀n lásán ni. Àná ọmọ mi sẹ́, ọmọ mi wọ́n yí ẹ̀ Koko Zaria ń gbọ́ lé lórí, ó tún dòye ẹ̀. Ẹ sọ fún pé kó ní kí ọmọ kó gbọ́mọ lọ fọ́mọ ọmọ o. Ẹ jọ̀ọ́ o, ó yẹ kó yé yín o. Ẹ má máa gbọ́wọ́ lórí ọmọ mi o. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, èmi ni mo nọmọ. Give me my son, that's all. Koko Zaria. Ó ti lọ bẹ́ẹ̀. Ṣé tọ́yà àfẹ́ sọ̀rọ̀ à ó ní jíwèé bẹ́ẹ̀ yẹn ẹ wá. Ọ̀tọ̀ láyè, ọ̀tọ̀ lọ̀rọ̀. Ọmọ mi ṣògùn owó o. Ìfákòrédé ló ń gbé dání ìwà òǹdó ìyá ọmọ. Òtún ṣé wọ́n ló bímọ, ìwọ ni bàbá ọmọ ni ẹ̀tún ṣe nání. Ẹ ra bisikíìtì fọmọ náà kẹ́ ẹ tó dóye. Ẹni tẹ bá nídìí àyè ẹ bá fẹ́ ẹni kó gbọ́mọ lọ fún bàbá ẹ̀ kọ́ ẹ lè free, kẹ́ ẹ lè máa dóra yín. Gbogbo bá yín dún àwọn ìyàwó yàwó lọ́nà. Ẹ ẹ sànà tó mú yín lẹ̀. Yàrá yàrá yín tó bá mú yín wá. Tàfà èmi ò fọ́ fún ìyá ẹ̀ ṣé mo kí ẹ rí àbí ní ó sòdì ẹ̀kọ́ mo fẹ́ nà ìyá ẹ̀ ọ̀la pé yáàdì ó fún mi yáàdì tó pọ̀ ní tí bá mú ìyá àwọn ọlọ́gàá ló jẹ́ ọlá MC ló jẹ́.
Ṣé ẹ gbọ́?
Ẹni bàbá mi níbọ̀dì ọlọ́run nìkan lèmi bá mú tí bá ti mú ìyá èmi máa ń pa ẹgbẹ́ ọmọ mi padà, ẹgbẹ́ ọmọ lọ́mọ o. Ẹ má fọmọ mi ṣògo owó o, ẹ má gbọ́wọ́lé lórí o. Ṣáìgbọ́ ẹjọ́ torí Ọlọ́run, ajé ló wà lọ́dọ̀ yín yẹn. Tẹ bá sọ ibùkún ibùkún máa ṣe yín, ẹ máa lọ́ọ̀sì àwọn máa ní kó mú yín lọ́wọ́. Àbẹ́yàwó rè ẹ nílé rìn. Àwọn ọmọ ẹ̀rí máa ń sọ fún wa. Àwọn ọmọ ẹ̀rí máa ń sọ fún wa, àwọn ọmọ fòbò ṣẹ̀sìn, fòbò táwọn ẹ̀yìn. Ẹ̀yin náà wọ́n ń sìn. Wọ́n ń dún ẹ̀wọ̀n lè ra aṣọ Òṣòdì àǹkárá orí àǹkárá, they cannot buy for you. Ó fòbò ṣẹ̀sìn lọ́dọ̀ Koko Zaria. Ẹ̀ẹ́dómindó ẹ̀ is not a barrier. Ó ẹ̀ sàn bọ̀ kéètò lọ́ fi fòbò ṣẹ̀sìn. Wọ́n á tiẹ̀ fún ẹ lákàá máa pákéjì ẹ̀. Ìyàwó ilé lọ́mọ àǹkárá fún olóṣòkì wá àǹkárá. Ẹ̀ ẹ̀ sàn ẹjọ́ torí Ọlọ́run o. Èmi ọ̀dọ́ bá mi fẹ́ mọ́ bọ̀, ẹ bá mi gbọ́mọ mi nà mí ga pìkín o, ẹ gbọ́mọ fọlọ́mọ. Níjọ́ tí àṣẹ ọtún tọmọ ẹ bá tún post ṣé ẹ bá post ọmọ mi olórí búkú Koko Zaria máa comment, ṣé ìyá ẹ ló lọmọ ni?
Ẹ wo Koko Zaria, ẹ má ṣẹ̀sín dánwò.
Tó bá mú ya lọ́wọ́, tó bá mú ya sọ́wọ́, gbogbo ojú ẹ, gbogbo ẹnu ẹ máa ní kókó. Màá nà ya ẹ fọ́lójú ọ̀gbẹ́ni mi mọ́ pa ọ́.
Ló bá tán.
Tó bá ṣèkọ̀ ọkọ̀ ṣèkọ̀, tó bá yìnkọ̀ ọkọ̀ yìnkọ̀, ọmọ ní kan làwọn àbókù fẹ́ pa ẹ́.
Ẹ́?
Ìwọ kókó dóyàwó níyàwó lẹ̀.
Ah, eléyìí láti kẹ́ o. Gbogbo ẹ̀yin side chick, mo bẹ̀ yín. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ wá side chick kiri àbí tẹ́ ti ní tẹ́ side chick, Iṣẹ́ ọwọ́ yín ni kẹ́ sọ di side chick tí ò ní fi yín ṣẹ̀sín. Ẹ tẹpá mọ́ṣẹ́ ọwọ́ yín, 2024 láwà. Ẹ má joyè side chick. Side chick máa ń padà ṣẹ̀sín ni o. Ẹ ti rójú ayé lóde báyìí sí ẹ àti side chick àti Koko Zaria, wọ́n padà wọ one chance. Portable padà fi wọ́n ṣẹ̀sín, ó fi wọ́n ṣẹlẹ́yà, ó kó wọn síta bí ọmọ ọjọ́ 8. Èrò Koko Zaria, you not ashamed? Are you not ashamed? Ẹ máa fi owó, ẹ máa fi lé àwọn ọmọ ọlọ́mọ kiri lé ọkọ ẹ̀ níjẹ́ kó jókòó sí ilé ọkọ. Ẹ gbọ́rú Portable ló wá advice Koko Zaria, ló wá sọ̀rọ̀ ìṣítí wípé àwọn ni wọ́n ń jẹ́ káwọn obìnrin gbélé ọkọ. Ṣé rọ́ wà bẹ́ẹ̀ ni? Bọ́dá Ṣẹ́gun Ògúngbè, ta ló léyàwó wọn lé? A sì ń bọ̀ àti dè á tún gbè mí wá fún yín. Ẹ subscribe, kẹ́ follow. Orúkọ mi ò yí padà, Lady K Ìfẹ́ Olúwa Show. Èmi náà ni wọ́n nífẹ̀ẹ́ lómi ṣe mi. New year, new system. Ẹ àṣẹ̀ṣẹ̀ mẹ́yẹ bọ̀ lápò ni. A sì ń bẹ lọ́n kó tọ́ wa sọ́nà bá ṣe máa ṣe tọdún yìí. Ẹ tọ́lọ́ bá ti fún wa ní guideline ẹ bá ṣe máa ṣe tán àbẹ́sì gbòòrò ayé. Yorùbá nation, no going back o. Ó wà ní standby. Ẹ ṣé gan, ire o.